Aláròye máa wí o.
Kaṣú ni mo lọ́ọ́ jí lóko ìyá yẹn, ariwo pé òun dá mi mọ̀ tó ń pa ni mo ṣe pa á, Anthony. Ọkùnrin ẹni ọdún 21 ní tí ń jẹ́jọ́ lọ́wọ́ ní kóòtù májísrèétì tó wà lágbègbè Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn ìpànìyàn àti fífi tipátipá bá abilékọ Veronica Ọláṣẹ́ni sùn lẹ́yìn tó pa á tán. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 2:30 ọ̀sán ọjọ́ 2 oṣù kẹta ọdún 2026 yìí nílùú Ìbọ́ra Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Àkókò. Olùjẹ́jọ́ ọ̀hún ni wọ́n fẹ̀sùn olè jíjà àti ìpànìyàn kan lásìkò tó ń fara hàn nílé-ẹjọ́ lọ́jọ́ Ajé Monde, 30 oṣù kẹta ọdún 2026 yìí. Agbèfọ́ba Sulaiman Adébáyò ṣàlàyé ní kóòtù lásìkò ìgbẹ́jọ́ wípé ṣe ni Anthony fún ìyá ẹni ọdún 68 náà lọ́rùn pa nígbà tó lọ́ọ́ ká a mọ́ inú oko rẹ̀ lọ́sàn-án ọjọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Adébáyò ní lẹ́yìn tó pa obìnrin yìí tán ló já a lólè ohun ìní rẹ̀ bíi fóònù Infinix èyí tí owó rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 150 náírà, àdá tó fi ń ṣiṣẹ́ lóko àti káàdì ATM kan tó jẹ́ ti ilé-ìfowópamọ́ Access. Agbèfọ́ba júwe àwọn ẹ̀sùn yìí bíi ohun tó tako abala 321 àti 410 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Lẹ́yìn tó ka àwọn ẹ̀sùn náà tán tí adájọ́ sì kọ̀ láti gba ẹ̀bẹ̀ olùjẹ́jọ́ wọlé ní agbẹnusọ fún ìjọba yìí tó dábàá wípé kí adájọ́ pàṣẹ fífi ọkùnrin náà pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n títí di ìgbà tí wọn yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ̀dọ̀ ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Nígbà tí adájọ́ béèrè lọ́wọ́ Anthony ọ̀hún ohun tó mú un hùwà burúkú náà, àlàyé tó ṣe ni wípé èso kaṣú lásán lòun fẹ́ lọ́ọ́ jí lóko obìnrin yìí tẹ́lẹ̀. Ó ní òun kò ní í lọ́kàn láti pa á rárá. Ó ní kaṣú yìí lòun ń jí ká lọ́wọ́ tó fi rí òun, àti pé bó ṣe ń sọ wípé òun mọ òun dunjúdunjú ló mú kí òun kúkú pa á kí òun fún un lọ́rùn pa kó má bàa láǹfààní láti tú òun fó. Anthony ní òun bá òkú ìyá àgbàlagbà yìí sùn lẹ́yìn tí òun tún pa á tán kí òkú rẹ̀ má bàa ṣòfò dànù tàbí kó má dàbí ẹni wípé ó kọ̀ kú lásán. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Tèmítọ́pẹ́ Adúrótọ́lá ní kí olùjẹ́jọ́ sì máa lọ gbatẹ́gùn nínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí di ọjọ́ 6 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.